A yìn ọ́ fún ọ̀rọ̀ tẹ́ ẹ rán jáde sí wa. A dúpẹ́, Ọlọ́run, fún gbogbo ohun tẹ́ ẹ jẹ́ kó ṣeé ṣe káwọn ènìyàn lè gbọ́ káàkiri káàkiri. Olúwa, ẹ gbọpẹ́ wa.
Amen.
Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Amen.
Fún gbogbo àwọn tẹ́ ẹ lò, pàápàá oníwàásù, Olúwa, ẹ gbọpẹ́ wa.
Amen.
Fún gbogbo àwọn ará àdúgbò yìí, ní gbogbo ibi tó ti ń gbọ́ wa, tó farabalẹ̀ gbọ́, Olúwa, ẹ gba ìyìn wa.
Amen.
Àti dé lónìí, ẹ̀mí mímọ́ gba ìṣàkóso. À ń tẹ̀síwájú, Ọlọ́run ẹ̀mí mímọ́, nínú àti báwọn ènìyàn yìí sọ̀rọ̀ àti láti sọ ìpinnu ìwọ Ọlọ́run di mímọ̀ nínú ayé wọn. Ní orúkọ Jésù, gba ìṣàkóso. Gbogbo àwọn tí ó máa gbọ́, agbára láti fiyè sí ohun tí wọ́n ń gbọ́, Olúwa, ẹ fi fún wọn. Ọlọ́run, a fẹ́ kó dàpọ̀ mọ́ ìgbàgbọ́, Olúwa, ẹ wá ṣe bẹ́ẹ̀. Ó ní ẹ̀mí ní ń sọ ní di ààyè, ara ò ní èrè kan. Ọ̀rọ̀ wọ̀nyí tí mo fi sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. A fẹ́ kí agbára ẹ̀mí rẹ àti ìyè inú rẹ, Jésù, kó ṣiṣẹ́ agbára náà àwọn èèyàn tí ó máa gbọ́. Ní orúkọ Jésù, Olúwa, ẹ wá ṣe bẹ́ẹ̀. Oníwàásù wa, Ọlọ́run àwa gbé wọn wọ̀. Gẹ́gẹ́ bí àánú rẹ, Olúwa, ẹ gbé wọn wọ̀. Ẹ ṣiṣẹ́ nínú wọn. Ẹ ṣiṣẹ́ fún wọn. Ẹ ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ wọn. Ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ rí bẹ́ẹ̀. Ògo ni forúkọ ọmọ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àti ògo àti ìyìn forúkọ mímọ́ yín.
Rock of Ages, we give honor and adoration to your name.
A dúpẹ́ fún ìkéde tí à ń gbé ká látinú mọ́tò tẹ gbà wá láàyè láti ṣe.
Thank you for the proclamation of the gospel through the vehicle.
A dúpẹ́ fún àwọn ọmọ yín tó tẹ́ lò lánàá láti jẹ́ kí ètò náà kó ṣeé ṣe.
Thank you for your children you
A sì dúpẹ́ fún àwọn aládùúgbò tó tẹ́wọ́ gbà wá.
Thank you for the occupants of
A dúpẹ́ fún àwọn tó farabalẹ̀ gbọ́ wá.
Thank you for those
A tún dúpẹ́ lónìí fún òjò ìtura tẹ́ ẹ rọ̀ sí wa.
Thank you for the
Kódà ara wa ríbi balẹ̀ ju tàná lọ dáadáa.
We were comforted more than yesterday.
Tó ọkàn wa balẹ̀ pé lálẹ́ yìí ẹ yà wá lẹ́nu.
We are sure that you will surprise us this evening.
Ẹ bá wa pàdé.
You will encounter everyone.
Yálà lọ́nà jíjìn réré tàbí nítòsí, níbikíbi tí ẹ bá gbọ́ wa lórí fọ́nrán, ní gbogbo ibi pátá, lálẹ́ yìí wá ṣe àkànṣe ìyanu.
Be it far away or near or through internet, wherever you are, surprise us.
Lórúkọ Jésù, jẹ́ kí ètò rẹ kó ṣẹ.
Let your plan come to pass in our life.
A ó yìn ọ́.
We will praise you.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gba àdúrà.
In Jesus' name, our Lord, we pray.
Agbẹnulé.
The topic we've started.
God will bring you back to where you belong.
Ọlọ́run á mú ọ padà síbi tó yẹ kó o wà.
You will recover and flourish.
Wàá gba gbogbo ohun tó ti nù, wàá sì gbilẹ̀.
God will take you back to where you belong.
Ọlọ́run á dá ọ padà síbi tó yẹ kó o wà.
You will recover and flourish. I took the text from Jeremiah chapter 23
Ìwé Jeremáyà orí 23
and verse 3.
ẹsẹ̀ ìkẹta rẹ̀.
That's where I took my text.
Ibi tá a ti mú ibi kíkà wa nìyẹn.
And I said, God used Israel as an example of the work of redemption.
Mo ní Ọlọ́run lo àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí àpẹẹrẹ iṣẹ́ ètò ìràpadà.
Because God decided to show his love,
Torí Ọlọ́run pinnu láti fi ìfẹ́ rẹ̀
his compassion to the family of Abraham.
àánú rẹ̀ fún àwọn ẹbí Abrahamu.
So that all men on earth will know that he loves us.
Kí gbogbo ènìyàn tó wà láàyè kó lè mọ̀ pé ó fẹ́ràn wa.
But the people of Israel disobeyed the covenant
Ṣùgbọ́n àwọn Ísírẹ́lì wọ́n kọ májẹ̀mú Ọlọ́run.
and they left where God placed them and they were taken into captivity.
Ibi tọ́lọ́run fi wọ́n sí, wọ́n kúrò níbẹ̀. A wá kó wọn lọ sí ìgbèkùn.
Just as Adam left his position
Gẹ́gẹ́ bí Ádámù ṣe fi ipò rẹ̀ sílẹ̀.
and he too went into captivity.
Òun náà lọ sí ìgbèkùn.
God now declared that he will bring them back to where they belong
Ọlọ́run wá sọ fún wọn pé òun á dá wọn padà sí ipò wọn ti àtijọ́.
and they will recover all that have been lost.
Pé gbogbo ohun tí wọ́n ti nù lòun Ọlọ́run á dá padà.
Let's quickly read that part before I continue my message tonight.
Ẹ jẹ́ ká kà á.
Kó ìyókù agbo ẹran mi jọ láti inú gbogbo ilẹ̀.
Yes. That's God's intention, to bring all human beings, all those who belong to Him, In all the nations of the world.
Èròǹgbà Ọlọ́run nìyí láti kó gbogbo àwọn tí ń ṣe tirẹ̀ ní gbogbo àgbáyé jọ.
Even though textually here I was talking of Israel that was taken into captivity,
Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ níbí àwọn Ísírẹ́lì ló ń bá wí,
that he will bring them back to where they belong.
pé òun á kó á dá wọn padà sí
In the same way God wants to bring you back to where you belong in.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà lọ́lọ́run ní lọ́kàn láti dá ọ padà síbi tó yẹ ọ́ níwájú Jésù.
Because we were meant for fellowship. We were meant for a good relationship with the Father.
Ohun tí Ọlọ́run dá wa fún ni ìbárẹ́pọ̀ tó dára, ká ní ìbárẹ́pọ̀ pẹ̀lú bàbá wa.
So we lost fellowship, we lost relationship, we lost sonship, we lost peace, and we went into the city of hardship.
A sọ ìbárẹ́pọ̀ yìí, a sọ àjọṣepọ̀ yìí, a sọ ọmọ nù, a sọ àlàáfíà. Àwa wà nínú wàhálà.
And God, like Israelites went into hardship in Babylon.
Bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe bára wọn nínú wàhálà ní Bábílónì.
In other words, they even went into fire.
Kódà wọ́n la inú iná kọjá pẹ̀lú.
They were passing through difficulties.
Wọ́n la ìṣòro kọjá.
God decided that He will bring us back to where you belong.
Ọlọ́run wá pinnu pé òun á dá wa padà síbi tó yẹ ká wà.
Under this ministration, God will bring you back to where you belong.
Lábẹ́ ẹ̀kọ́ yìí, ibi tó tọ́ sí ọ, Ọlọ́run á dá ọ padà sí.
Can you say it? God, bring me back to where I belong.
Yóò kàn lè sọ pé Olúwa dá mi padà síbi tó yẹ mí.
Back to where I belong.
Ibi tó yẹ mí, Olúwa dá mi padà síbẹ̀.
Let me recover all that have been lost.
Gbogbo èyí tí mo ti pàdánù kí n rí wọn padà.
And I must flourish.
Mo sì gbọ́dọ̀ gbilẹ̀.
Make me to flourish.
Fi mú mi gbilẹ̀.
So God will make you to flourish.
Ọlọ́run á mú ọ gbilẹ̀ lórúkọ Jésù.
You will go back to where you belong.
Wàá padà sí ibi tó yẹ ọ́.
Only where you belong that you can recover all.
Ibi tó yẹ ọ́ tó yẹ kó o wà, ibẹ̀ ló ti lè rí ìdápadà ohun gbogbo.
The moment you left your place, you cannot recover anything.
Tó o bá ti fi ipò rẹ sílẹ̀, o ò lè rí ìdápadà.
You cannot flourish on the barren land.
O ò lè gbilẹ̀ ní aṣálẹ̀.
It is only on the land of prosperity that you can flourish.
Orí ilẹ̀ ìbùkún ló ti lè gbilẹ̀.
How did God decided to do this?
Báwo lọ́lọ́run ṣe pinnu láti ṣe léyìí?
How will He do it?
Báwo la ṣe ṣe é?
Jeremiah chapter 23, which we read yesterday, verse 5, the last part of verse 5, he said, "A branch will come out of the house of David."
Ìwé Jeremáyà orí kẹta lélógún ẹsẹ̀ karùn-ún. Ó ní ẹ̀ka kan ti ilé ibi gbogbo ìlú ilé gbogbo Dáfídì jáde.
That branch will do judgment.
Ẹ̀ka yìí á á ṣe ìdájọ́.
Quickly read. That was my topic yesterday.
Sáà wò ó, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí, tí èmi ó gbé ẹ̀ka òdodo sókè fún Dáfídì.
Ìta ìlànà nìyẹn.
That was prophetic.
Àsọtẹ́lẹ̀ lélẹ́yìí.
Yóò sì jẹ́ ọba. Yóò sì ṣe rere. Yóò sì ṣe ìdájọ́ àti òdodo ní ilẹ̀ náà.
That's the language. He will do judgment. He will do justice.
Á ṣe ìdájọ́ àti òdodo.
Behold, the days are coming, says the Lord, when I will raise up to David a righteous branch, sprout, and he will reign as king, and do wisely, and will execute justice and righteousness in the land.
Execute justice. He will execute judgment.
Yóò mú ìdájọ́ ṣẹ, yóò sì mú òdodo ṣẹ.
And that I said yesterday that when Jesus came,
Mo sọ lánàá pé nígbà tí Jésù dé,
he's yet to rule as king.
kò tí ì máa jọba gẹ́gẹ́ bí ọba.
But he's ruling as king in the life of men and women today.
Ṣùgbọ́n ó ń darí gẹ́gẹ́ bí ọba nínú ayé ọkùnrin àti obìnrin lónìí.
But as king in Israel, the prophecy is yet of the future.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọba ní Ísírẹ́lì, àsọtẹ́lẹ̀ yìí ọjọ́ iwájú ló wà fún.
In his ministration, one of his ministrations, in John chapter 12, he declared in verse 31, "Now is the judgment of the world."
Nínú ẹ̀kọ́ rẹ̀ kan, nínú ìwé Jòhánù orí 12, ó sọ níbẹ̀ ẹsẹ̀ ìkọkànlá.
Quickly read it out because I want to link my topic tonight with that verse.
Ní ìsinsìnyí ni ìdájọ́ ayé yìí.
Nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé.
Are you listening to me, number one? Yes.
Nísinsìnyí ni a ó lé aládé ayé yìí jáde.
That's where I'm going. Number two, the prince of this world will be cast out.
Ọmọ aládé ayé yìí a ó lé jáde.
Now, the judgment of this world is coming on.
Now,
Sentence is now being passed on this world. Now the ruler, evil genius, prince of this world, shall be cast out, expelled.
Evil genius, the prince of this world is cast out, Expelled, expelled.
Lé jáde. Àti gbọ̀n jáde.
Àti èmi, bí a bá gbé mi sókè kúrò ní ayé, èmi ó fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi.
The declaration here means the moment Jesus was talking of his death,
Jésù Kristi sọ̀rọ̀ nípa ikú rẹ̀ níbí
that when he's taken out of the world, he will draw men to where they belong.
nígbà tá a bá mú kúrò nínú ayé níbí, yóò fa àwọn ènìyàn sí ibi tó yẹ wọ́n.
I will bring men and women unto myself.
Màá kó Mi.
And when I execute judgment over the world,
Nígbà tí mo bá ti mú ìdájọ́ ṣẹ lórí ayé,
I will drive out the evil genius, the prince of this world.
Màá lé aládé ayé yìí, èṣù màá lé jáde.
Demons ruling you, I will drive them out.
Àwọn ẹ̀mí búburú tó ń darí ayé yín, màá lé wọn jáde.
And I will now draw men unto myself.
Màá wá fa àwọn ènìyàn sí ọ̀dọ̀ mi.
The Bible declares he was talking of this. This will happen when he died and he rose from the dead.
Jésù sọ eléyìí nígbà tó kú, ó sì jíǹde níkẹyìn rẹ̀.
Ó ń sọ ti ikú rẹ̀, wọ́n ní kí ló ń wí?
He was talking of his death.
Ẹ̀hẹ́n. Wọ́n ní èdè tó lò yìí, ó ń sọ pé yóò ṣẹ nígbà tó ń bá kú.
He was telling them that this language will come to pass after his death.
Ṣùgbọ́n ó wí èyí.
Bẹ́ẹ̀ni.
Ó ń ṣàpẹẹrẹ irú ikú tí òun ó
Irú ikú wo ni Jésù?
What type of death?
Irú ikú wo ló kú yẹn?
What type of death?
Ẹ ò ikú tó kú yẹn ló mú ìdájọ́ wá.
That death brought about judgment.
Òun ló mú ìdájọ́ bá ayé.
It brought about judgment upon the world.
Ọ̀rọ̀ ìdájọ́ yẹn ni mo sọ lánàá.
I talked about judgment How sin was judged.
Bí a ṣe dá ẹ̀ṣẹ̀ lẹ́jọ́. Ẹ ò bí a ṣe dá ẹ̀ṣẹ̀ lẹ́jọ́.
How sin was judged.
Mi ò sọ lórí ẹ̀ lónìí.
I will not talk about that today.
Kókó tí mo fẹ́ múlò lónìí.
The topic for today,
À á lé ọmọ aládé ayé yìí jáde.
The prince of this world will be cast out.
That's where I'm talking today.
Ibi tí mo fẹ́ wò lónìí nìyẹn.
The evil genius will be expelled from your life.
Ọkùnrin búburú ni a ó lè jáde nínú ayé rẹ.
The evil genius will be expelled from your family.
Ọkùnrin búburú ni a ó lè jáde kúrò nínú ẹbí rẹ.
No longer rule you.
Kì yóò jẹ gàba lórí ayé rẹ.
No longer control you.
Kì yóò darí ayé rẹ mọ́.
The prince of this world will no longer be prince over you.
Ọmọ aládé ayé yìí kò ní jẹ ọba lórí rẹ mọ́.
Will be expelled. He will be dethroned in your life.
A lé síta, a rọ̀ ọ́ nípò nínú ayé rẹ.
What will dethrone him is my topic tonight.
Ohun tá a rọ̀ nípò gan-an ni àkókò tí mo fẹ́ wò láṣálẹ́.
Because Jesus executes judgment.
Torí pé Jésù mú ìdájọ́ ṣẹ.
When Jesus become our righteousness,
Nígbà tó di òdodo wa.
The language is righteousness is the only thing that can expel demons.
Òdodo nìkan ni ohun tó lè lé ẹ̀mí òkùnkùn jáde.
Listen to me carefully. Righteousness is the only thing that will make the enemy to withdraw himself. He will run. He will run away. He will run away. He will run away. When he see righteousness, he will run away.
Nígbà tó bá ti rí òdodo, á sá lọ.
He can do nothing under righteousness.
Kò lè ṣe ohunkóhun lábẹ́ òdodo.
Where there is righteousness, demon is ineffective.
Níbi tí òdodo bá ti wà, èṣù
Forces of darkness, they are ineffective.
Gbogbo àwọn agbára òkùnkùn wọn ní ipá mọ́.
They can do absolutely nothing.
Kò sí, wọn lè ṣe ohun kankan.
I will expel the evil genius.
Màá lé ọmọ aládé ayé jáde.
I will expel demons.
Màá lé àwọn ẹ̀mí òkùnkùn jáde.
I will expel the power of this world. Take it again in English.
Àwọn aládé ayé yìí, àwọn agbára òkùnkùn ayé yìí, màá lé wọn jáde.
Let me hear you. John chapter 12, verse 31 in English.
Ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 31.
Amplified Translation that you are reading. You are reading. Is it Amplified Translation or any other translation?
Now, the judgment of this world is coming on.
Now, Yes.
Sentence is now being passed on this world.
Sentence have been passed on your sin. Sentence have been passed on curses.
A ti dá ẹ̀gún ẹ̀ṣẹ̀ lẹ́jọ́.
Sentence have been passed on evil genius.
A ti dá ẹ̀gún lẹ́jọ́.
You are reading. You are reading.
A ti dá ọmọ aládé ayé lẹ́jọ́.
Now.
Now, the ruler.
The ruler, evil genius,
Are you listening to me? No wrong. Those ruling you, those controlling your spirit, those controlling your business, those controlling your education, those controlling your finances, those controlling your body, those who are inflicting sicknesses upon you, those who are ruling you and they cannot allow you to do what you like.
Àwọn tó ń ṣàkóso rẹ, àwọn tó ń darí ẹ̀mí rẹ, àwọn tó ń darí ọkọ̀ rẹ, àwọn tó ń darí ètò ẹ̀kọ́ rẹ, àwọn tó ń darí ètò ìnáwó rẹ, àwọn tó ń darí àgọ́ ara rẹ, àwọn tó ń fi àìsàn lé ọ lára, àwọn tó ń darí ayé rẹ tí wọ́n
Now is the time to send them out.
Àkókò nìyí láti
Now is the time to expel them.
Àkókò nìyí láti gbà wọ́n síta.
They will no longer rule over you.
Wọn ò ní jẹ gàba lórí ayé rẹ.
They will no longer control you.
Wọn ò ní darí ayé rẹ.
They will no longer dominate you.
Wọn ò ní jẹ gàba lórí rẹ.
They are expelled.
A ti lé wọn síta.
They are expelled.
A lé wọn síta.
They have no force or power over your life any longer.
Wọn ò ní ipá kípá lórí ayé rẹ mọ́.
You are reading. You are reading. The evil Now, the ruler, evil genius, the prince, this world.
Now, the ruler, evil genius, prince of this world shall be cast out.
You remember, you remember. Let me join Bible to Bible for you to understand me. In 1 John chapter 5, verse 19. 1 John chapter 5, verse 19.
Orí karùn-ún ẹsẹ̀ 19.
We know we belong to God.
Ti Ọlọ́run ni wá. Àti gbogbo ayé ni ó wà ní agbára ẹni búburú.
Underline the whole world.
Gbogbo ayé yìí.
Take it in English. The whole world, the whole universe, all human beings.
Gbogbo ènìyàn.
We know positively that we are of God.
We know positively We are of God.
And the whole world around us, around us,
Whole world, those Moreover, those who don't go back to their position, those who have not been restored, those who have not Rule of the wicked one. They are under the ruler of the prince of this world. They are being controlled by the evil genius.
Gbogbo àwọn tí ò tí ì gba ipò wọn padà, tí a tí ì dá ìkólọ wọn padà, tí ò tí ì gba ipò wọn nínú Kristi, àwọn ni ọmọ aládé ayé yìí ń darí. Ọkùnrin búburú ló ń ṣàkóso ayé wọn.
You are reading. You are reading.
And the whole world around us.
The whole world around us, all those who don't come to Christ, all those who have not believed, those who have not been clothed with righteousness.
Gbogbo àwọn Gbogbo àwọn tí a tí ì gbé aṣọ òdodo wọ̀.
You are reading the Bible.
Under the power and control of the evil one.
Take note, they are under the power and the control, under the power and the control, under the power and the control of the evil one.
Wọ́n wà lábẹ́ agbára àti ìṣàkóso, lábẹ́ agbára àti ìṣàkóso ẹni búburú ni.
Apostle Paul was telling us believers in Ephesians chapter 2, when he was telling us that we believers, we were once controlled, directed, dictated, monitored, monitored.
Nínú ìwé Éfésù orí 2,
Verse 3. Verse 3.
Nígbà tó ń sọ pé àwa onígbàgbọ́ gan èṣù ló ń ṣàkóso, ló ń darí, ló ń gbàkóso ayé wa nígbà kan rí.
Nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí.
Among these we as well as we once
Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kejì. Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kejì.
Nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí gẹ́gẹ́ bí ipa ti ayé yìí.
Formerly, those who believe in Christ formerly, in other words, The whole world is under what?
Tẹ́lẹ̀.
You are reading. Yes.
Gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run.
The prince of this world is controlling everybody.
Ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn.
Look, those of you that commit fornication, drunkards, politicians that are sacrificing people, all the evil things we do in this world, it is not you.
Gbogbo àwọn tó ń ṣàgbèrè, àwọn tó ń ṣe tó ń Gbogbo àwọn tá à ń ṣe nínú ayé yìí kúkú ṣẹ̀yìn náà lẹ́ ń ṣe é.
It is not you. Girls that naked themselves, the type of dressing, the type of dressing that we are having in the world today.
Àwọn ọmọbìnrin tó ń rìn ìhòòhò kiri. Àwọn oríṣiríṣi aṣọ tó wà nígboro lónìí.
Young men that should be educated, that should prosper,
Àwọn ọ̀dọ́mọkùnrin tó yẹ kán ní ètò ẹ̀kọ́,
that they are now becoming, they are dressing like mad people.
Wọ́n wá ń wọṣọ bí wèrè.
Their head like the head of madmen on the street.
Wọ́n forí wọn lẹ̀ bí orí wèrè.
Those who should read and be educated and they now sit on the they now sit behind the computer and begin to direct and begin to steal under the computer.
Àwọn tó yẹ kó kàwé, kó kẹ́kọ̀ọ́. Ìdí ẹ̀rọ ayára bí àṣá ni gbogbo wọn ń jókòó lónìí tó ń jalè níbẹ̀.
They even now use DNA in the computer. They use DNA technology in the computer to be able to take the destiny of people.
Ìran ọkùnrin búburú yìí, ó wá ń lo ọgbọ́n àyídáyidà láti gba ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ wọ̀nyí, láti gbà lọ́wọ́ wọn.
People kidnap, they kill, they remove parts of their body.
Ẹ mọ̀ pé àwọn ènìyàn wọn á jí èèyàn gbé, wọn á pa wọ́n, wọ́n á yọ àwọn ẹ̀yà ara
These days, they don't even need to do that. They don't even need to do that.
Ṣùgbọ́n lónìí báyìí, ọ̀pọ̀lọpọ̀
All they need to do is to get your pants, get your pants. When they get your pants, or you get any, they get your bra. Sometimes they get your singlet that has touched your body, or they get your fingernail, some other things in your body. From there, they can now decode your DNA. The moment your DNA is decoded, they can use your destiny. They can use anything in your body to perform rituals.
Èyí tó yìí ṣe lónìí báyìí ni pé kán mú àwọ̀tẹ́lẹ̀ ọkọ obìnrin àbí kán mú àwọ̀tẹ́lẹ̀ ẹnikẹ́ni àbí aṣọ káṣọ tó bá ti kàn án lára àbí èékánná rẹ̀, tó bá ṣáà ti lè rí yẹn, eléyìí á ràn wọ́n lọ́wọ́ láti lè mú ohunkóhun tó bá fẹ́ mú nínú ayé wọn bẹ́ẹ̀.
They can even go to where you piss and they take your urine.
Kódà wọ́n lè lọ síbi tí ẹnìkan tọ̀ sí, kán mú ìtọ̀ rẹ̀, ìgbẹ́ rẹ̀, wọ́n lè
They can take your feces, they can take your saliva and decode your DNA.
Ìtọ̀, ìgbẹ́, itọ́. Ibẹ̀ náà ti rí ohun
Demons now rule. They rule the world. They control mind. They control human beings.
Ẹ̀mí òkùnkùn wá ń jẹ gàba nínú ayé, ó ń darí ẹ̀mí ènìyàn, ó ń darí ọkàn ènìyàn.
Whole world. And so that's why you see people now, they are being controlled. People don't know what they are doing. People are mad. People don't know what they are doing.
Òun lẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọn ò mọ nǹkan tó ń ṣe lọ́sẹ̀ ṣe bí Ayé wọn ti dàrú.
People's life are been mad because they are controlled by the forces of darkness.
Torí pé àwọn agbára òkùnkùn ló ṣàkóso ayé wọn.
What am I trying to say this?
Kí ni mò ń gbìyànjú láti sọ?
What am I trying to say this evening?
Kí ni mò ń gbìyànjú láti sọ nírọ̀lẹ́?
The time to expel the evil genius in your life.
Àkókò gan nìyí láti lé ọkùnrin búburú jáde nínú ayé rẹ.
If there is anything they have deposited in you tonight, they will be expelled in the name of Jesus.
Tó bá ní ohunkóhun tó ti gbìn sínú ayé rẹ láṣálẹ̀ yìí láàfọ̀.
If there is anything they have removed from your life, you will recover all.
Tó bá ní ohunkóhun tí a ti mú lọ nínú ayé rẹ, àṣálẹ̀ yìí gbogbo rẹ̀ á gbà padà.
If they have taken your brain, they have taken any part of your body, you will recover all.
Tó bá ní ẹ̀yà ara rẹ tí wọ́n ti mú lọ,
Any deposit of the forces of darkness in your bone marrow, in your blood, in your family, in your business, in your farm, they will be expelled tonight in the name of Jesus.
Gbogbo ẹ̀mí kẹ́mìí yòówù tó bá ń ṣàkóso nínú àgọ́ ara rẹ, nínú ẹbí rẹ, lórí ètò okòwò rẹ,
Because the time has come. Jeremiah chapter 23 The time has Come, he will become our righteousness.
Torí àkókò ti tó.
Verse 6. That's my title tonight. Jeremiah 23.
Ìwé Jeremáyà orí 23 ẹsẹ̀ 6.
verse 6. The Lord our righteousness. You are
Ọjọ́ rẹ̀ yóò gba Júdà là.
Ọlọ́run òdodo wa.
Yes.
Ísírẹ́lì yóò sì máa gbé ní àìléwu.
This is the day of your salvation.
Òní gan lọ́jọ́ ìgbàlà.
And you will be living in safety, in security.
Wàá sì máa gbé láìléwu.
God will shield you.
Ọlọ́run á dáàbò bò ọ́.
God will shield you.
Ọlọ́run á dáàbò bò ọ́.
You will be living in security.
Wàá máa gbé nínú ààbò Ọlọ́run.
You will be sealed.
Àá fi èdìdí dì ọ́.
You will be secured.
Ààbò rẹ̀ á dájú.
Today is the day.
Èní gan lọ́jọ́.
And what will secure you that salvation, his name is the Lord our righteousness.
Ọlọ́run òdodo wa, òun lá fi ètò ìgbàlà yìí lá fi dáàbò
The moment the Lord become your righteousness, you are shielded, you are secure.
Nígbà tí Ọlọ́run bá ti òdodo rẹ, Àtòjíjí ẹ, o ti wà lábẹ́ ààbò. O ti wà lábẹ́ ààbò.
Automatically, the enemy will withdraw from you.
Ọ̀tá yọwọ́ nínú ọ̀rọ̀ rẹ.
Tonight, the enemy will be expelled in your life.
Láṣálẹ́ yìí, a ó lé ọ̀tá kúrò
Whatever he has deposited in your life, you will be expelled tonight in the name of Jesus.
Ohunkóhun yòówù tó ti sínú ayé rẹ̀ á di fífà láṣálẹ́.
How did God do that?
Báwo lọ́lọ́run ṣe ṣe?
How did God do that?
Báwo lọ́lọ́run ṣe ṣe?
How did God come down to make us righteous?
Báwo lọ́lọ́run ṣe ṣe tó sọ̀kalẹ̀ wá sọ wá di olódodo?
Because the only thing that will make demons to run away, underline my language tonight, let it sink into you.
Jẹ́ kó kalẹ̀ nínú ọkàn rẹ.
The prophets or deceivers will be deceiving you to go and bath seven times in the water.
Àwọn
It cannot drive away demons.
Ọ̀ ò pé kó lọ wẹ̀ nígbà 7, kó lọ ṣe
Use sponge to wash your head can't drive away demons.
Bó o wẹ̀ rí ní ìgbà 7, kò lè lé èṣù lọ.
Incantations, incisions in your body cannot drive away the forces of darkness.
Gbẹ́rẹ́ tán sín sí ọ lára, ọfọ̀ tán ní kó o pè kò lè lé ẹ̀mí òkùnkùn lọ.
Whatever rituals in four junctions, in three junctions cannot expel demons in your life.
Ẹbọ oríta mẹ́ta, ẹbọ oríta mẹ́rin kò lè lé èṣù lọ nínú ayé rẹ.
Whatever ritual sacrifices you make cannot expel demons.
Ẹbọ kẹ́bọ, ètùtù kétùtù kò lè lé èṣù lọ.
Even your vigil on mountains cannot drive away demons.
Ìṣọ́ òru orí òkè kò lè lé ẹ̀mí òkùnkùn lọ.
The demon does not respect your vigil.
Kódà wọn ò tiẹ̀ bọ̀wọ̀ fún ìṣọ́ òru rẹ gan.
It doesn't respect your anointing oil. It doesn't respect your water.
Kò bọ̀wọ̀ fún òróró, kò bọ̀wọ̀ fún omi, kò bọ̀wọ̀ fún òróró rẹ.
It doesn't respect your oil. It doesn't respect your frankincense and all your.
Kò bọ̀wọ̀ fún tùràrí rẹ.
It doesn't respect it at all.
Kò bọ̀wọ̀ fún.
The only thing that will expel demons, forces of darkness, the prince of this world is righteousness.
Ẹyọ ohun kan tó lè lé ọmọ aládé ayé yìí, tó lè lé àwọn agbára òkùnkùn jìnnà sí ọ ní òdodo.
Righteousness.
Òdodo.
Righteousness.
Òdodo.
Maybe let me rush to because some will be shaking their head.
Ẹ jẹ́ kí n yára díẹ̀ torí àwọn kan lè máa mi orí wọn.
Let me drop a language.
Ẹ jẹ́ kí n lo èdè yìí.
It will come last. Let me drop a language so that you can know that it is only righteousness that the demons are afraid of.
Ẹ jẹ́ kí n lo èdè yìí kẹ́ lè mọ̀ pé òdodo nìkan ni àwọn ẹ̀mí òkùnkùn bẹ̀rù.
In Isaiah chapter 54, verse 17, when he was talking on the redemption of Israel,
Ẹsẹ̀ 17, nígbà tó ń sọ̀rọ̀ nípa ìràpadà àwọn Ísírẹ́lì.
I will perfect my salvation in the people of God.
Pé màá ṣàṣepé ètò ìgbàlà mi nínú ayé àwọn onígbàgbọ́.
No weapon formed against you shall prosper.
Pé kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò nípa lórí nígbà tẹ́ bá ti di tèmi.
When you become my own, no weapon formed against you, fashioned against you shall prosper.
Kò sí ohun ìjà kó ìjà kan tá a ṣe sí ọ tí yóò nípa.
Every tongue that rises against you shall be condemned.
Gbogbo ahọ́n tó bá dìde sí ọ ni a ó dá lẹ́bi.
This is the heritage of my people because they have my righteousness.
Ogún àwọn ènìyàn mi nìyí. Torí pé wọ́n ní òdodo mi.
Because they have my righteousness.
Torí pé wọ́n ní òdodo mi.
Shoot them, you will fail.
Bẹ́ẹ̀.
Marshal them with demons, you will fail.
Lo agbára òkùnkùn
Whatever you do against them, you will fail.
Ohunkóhun yòówù kó ṣe lòdì sí wọn, òfo ọ̀tá.
Because you are reading that verse. So that
Kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan.
Do you get that?
Ǹjẹ́ ó yé ọ báyìí?
Do you get that?
Àti gbogbo
Ṣé ó yé ọ báyìí?
Incantations will do nothing.
Ọfọ̀ ò lè ṣe nǹkan.
Charm will do nothing.
Oògùn ò lè ṣe nǹkan.
Witches will do nothing.
Àjẹ́ ò lè ṣe nǹkan.
Wizard will do nothing.
Oṣó ò lè ṣe nǹkan.
It will do nothing. It will be of no effect.
Wọn ò lè ṣe nǹkan. Kò ní ní ipákípá.
Why?
Àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ó dá lẹ́bi.
Those who go to meeting, those who go to meeting and talk ill of you, my God will judge them.
Gbogbo àwọn tó lọ sínú ìpàdé torí tìrẹ. Ọlọ́run á dá wọn lẹ́jọ́.
My God will stop them.
Ọlọ́run á
They will never achieve their purpose in your life.
Wọn lè mú ète wọn ṣẹ lórí ayé rẹ.
Why?
Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa.
It is for my people, my redeemed, those who have been washed in the blood.
Àwọn ẹni tí a ti wẹ̀ nínú ẹ̀jẹ̀.
Yes.
Àwọn ni.
Láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá ni Olúwa wí.
Don't forget that language, oh.
Kéde
Their righteousness is from me.
Òdodo wọn láti ọ̀dọ̀ mi ni.
Righteousness is the only thing that will make demons to fail.
Òdodo ló lè mú kí ọ̀tá àbí agbára òkùnkùn kùnà lórí ayé.
Demons will continue to fail when you have God's righteousness.
Ọ̀tá àbí àwọn agbára òkùnkùn á máa kùnà níwọ̀n bá òdodo Ọlọ́run bá
They will fail, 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 they will fail. In your life they will fail.
Nínú ayé rẹ̀ Lórí òkòwò Nínú ẹbí rẹ̀ wọ́n kùnà.
In your business they will fail. In your family they will fail. God's righteousness imparted into you.
Òdodo Ọlọ́run láti gbé wọ̀ wá.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
How did this righteousness become us?
Báwo ni òdodo yìí ṣe jẹ́ tiwa?
I told you yesterday, Jesus had no sin.
Mo ní Jésù kò ní ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀.
In order not to talk too much, Second Corinthians chapter 5, verse 1.
Ká má tọ̀ ká má fà á lọ. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 1.
Our sin was placed on him.
Bí a ti gbé ẹ̀ṣẹ̀ wa lé lórí.
He was processed as a sinner. He was processed as a sinner.
A ti sọ di ẹ̀ṣẹ̀.
Thank you very much. Christ was processed as a sinner.
A sọ di ẹ̀ṣẹ̀.
He knew no sin.
Ẹni tí ò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀.
He committed no sin.
Ẹni tí ò dá ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀.
So he became like us in sin.
Kó lè di dàbí tiwa nínú ẹ̀ṣẹ̀.
So that we can become like him in righteousness.
Káwa náà ká lè dàbí tirẹ̀ nínú òdodo.
You know, he's righteous. He's righteous.
Ẹ mọ̀ pé olódodo lòun.
He's righteous.
Olódodo
He knew no sin. He had no sin.
Kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀, kò ní ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀.
He wanted his ambition is to give us God's righteousness.
Èròǹgbà rẹ̀ ní láti fún wa ní òdodo.
Because of that, he became like us.
Torí bẹ́ẹ̀ ló ṣe wá dàbí tiwa.
The Bible declares, inasmuch children are partakers of flesh and blood.
Bíbélì jẹ́ kó yé wa. Níwọ̀n ìgbà tí àwọn ọmọ bá ti ní ìpín nínú ara àti ẹ̀jẹ̀.
Nínú ara He too partook of the same.
Òun pẹ̀lú náà ó ti ní ìpín níbẹ̀.
That he might through death conquer him that have the power of death, which is the devil.
Kí ó lè ti ipasẹ̀ ikú pa ẹni tí ó gba agbára lọ́wọ́ ẹni tó gbé agbára ikú lọ́wọ́ tí í ṣe èṣù.
So through the death of Christ, which he was processed as a sinner,
Nípasẹ̀ ikú Jésù tí a bí ẹni tí a sọ di ẹ̀ṣẹ̀.
The forces of evil was expelled from our life.
Àwọn agbára òkùnkùn la ti lé jáde nínú ayé wa.
Corinthians 5:21.
Nítorí ó ti fi í ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa.
But process as a sin, process as a sinner.
A ti fi ṣe ẹ̀ṣẹ̀, a ti sọ di ẹ̀ṣẹ̀.
Because of us.
Títorí tiwa.
He took our place. Are you listening to me?
Ó gba ipò wa.
He took our place.
Ó gba ipò wa.
He took our place.
Ó gba ipò wa.
You are no longer a sinner when you believe in Christ.
O kì í ṣe ẹlẹ́ṣẹ̀ mọ́ tó bá gba Jésù Jésù ti di ẹ̀ṣẹ̀ fún ọ.
Christ has become sin for you. God will no longer see you as sinner.
Ọlọ́run ò ní rí ọ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
No longer see sin in you.
Kì yóò rí ẹ̀ṣẹ̀ nínú ayé rẹ mọ́.
All the sin of the world was put on Christ.
Gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé la gbé ru Jésù.
I'm still coming to that in Isaiah 53. The Bible declares he bore, he bore, he bore, he bore all.
Nínú ìwé Ẹ̀sáyà orí 53. Ó rù gbogbo
In verse 6, he bore all our iniquities.
Ó rù gbogbo àìṣedéédéé wa.
All our sins came together on his head.
Gbogbo ẹ̀ṣẹ̀ wa ló gbára jọpọ̀ sórí rẹ̀.
That's Isaiah 53 verse 6.
Ìwé Ẹ̀sáyà orí 53 ẹsẹ̀ 6.
And in verse 12, he died in the midst of criminals. He became part of us.
Ní ẹsẹ̀ 12, ó kú sáàárín àwọn darandaran.
He joined us. He joined us. He joined us. He joined us. Read those verses so that you can understand me.
Ó darapọ̀ mọ́ wa.
Read those verses. Isaiah 53.
Gbogbo wa ti ṣìnà kirikiri bí àgùntàn.
Are you listening to me?
Olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀.
Yes.
Olúwa sì ti mú àìṣedéédéé wa gbogbo pàdé lára rẹ̀.
Are you getting the message? All our iniquities, all our transgressions meet together. They gather together on him.
Gbogbo àìṣedéédéé wa ló pàdé lára rẹ̀.
So God will no longer see sin, iniquities, transgression on your head again.
Ọlọ́run ò ní rí ẹ̀ṣẹ̀, kò ní rí àìṣedéédéé lórí ayé rẹ̀ mọ́.
They are meet together on Christ. God was judging sin when he went to the cross.
Ọlọ́run ti dá ẹ̀ṣẹ̀ lẹ́jọ́ nígbà tó lọ sí àgbélébùú.
Verse 12. Verse 12.
Ẹsẹ̀ 12.
Verse 12. Yes.
Èmi ó fún un ní ìpín pẹ̀lú àwọn ẹni ńlá.
Yes.
Yóò sì bá àwọn alágbára pín ìkógun.
Bẹ́ẹ̀ni.
Nítorí ó ti tú ẹ̀mí rẹ̀ jáde sí ikú. A sì kà á mọ́ àwọn alárékọjá.
That's where I'm going. Is record numbered, numbered among criminals.
A ti kà á mọ́. A kà á mọ́ àwọn olùrékọjá, àwọn ọ̀daràn.
He's part of us. He became like us.
Ó wá dàbí Ó di ọ̀daràn.
He became a criminal. He became a sinner.
Ó di ẹ̀ṣẹ̀.
He became sin.
Ó di ẹ̀ṣẹ̀, ó di ẹlẹ́ṣẹ̀.
He became part of us.
Ó wá dàbí tiwa.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Why? Why?
Ìwò.
Second Corinthians 5:21.
Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 21 rẹ̀.
You are Why did he become sin? Why did he become sin?
Èrèdí wo ló fi di ẹ̀ṣẹ̀? Èrèdí wo ló fi di ẹ̀ṣẹ̀ fún wa?
Yes.
Ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa.
Yes.
Ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀.
Underline. He knew no sin.
Kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀.
He committed no sin.
Kò dẹ́ṣẹ̀ kẹ́ṣẹ̀.
You are reading the Bible that you listening to me can become God's righteousness.
Kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀.
Righteousness.
Kí ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi kẹ́ lè di òdodo Ọlọ́run.
If you are not God's righteousness, the enemy cannot run away from you.
Ọ̀tá ò lè sá fún ọ.
But the moment you become God's righteousness, demons will run away from you.
Ní kété tó bá ti di òdodo Ọlọ́run, ọ̀tá ferege á sá fún ọ.
Shout hallelujah.
Hallelujah.
So that we can become God's what? Righteousness.
Ká lè di òdodo Ọlọ́run.
Shout hallelujah.
Ké hallelujah.
The moment he became sin, he entered into darkness.
Ní kété tó di ẹ̀ṣẹ̀, ó wọnú òkùnkùn lọ.
He entered into our darkness to come and bring us out of darkness.
Ó wọnú òkùnkùn wa lọ. Láti fà wá jáde kúrò nínú inú ayé òkùnkùn gbé.
We are all in the dark world. We are all under the power of the wicked one.
Gbogbo wa la wà lábẹ́ agbára
Jesus came into our darkness for 3 hours to draw us out, to lay hold upon you and bring you out of the forces of darkness.
Òun ló wá sínú òkùnkùn wa fún odidi wákàtí láti fà wá jáde kúrò níbẹ̀. Láti dì wá mú, láti fà wá kúrò lọ́wọ́ agbára
And when he became like us, God has to make his life a pattern for the way you will come out of the forces of darkness.
Ọlọ́run láti ṣe ayé rẹ̀ bí lọ́nà tá a gbà jáde kúrò lọ́wọ́, tá a gbà bọ́ lọ́wọ́ agbára òkùnkùn.
In the midst of darkness, when he was judged, all judgment passed upon him.
Láàárín òkùnkùn, nígbà tá a dá lẹ́jọ́ níbẹ̀, gbogbo ìdájọ́ ló wá
All the wrath of God came upon him.
Gbogbo ìbínú Ọlọ́run ló sọ̀kalẹ̀ lé lórí.
The only one that can fight you to give the enemy chance over your life is God the Father.
Ẹyọ ẹnìkan tó lè bá ọ jà, tó lè mú ìdájọ́ Ọlọ́run wá sórí rẹ̀ ni Ọlọ́run.
If God did not fight you, nobody can fight you.
Tọ́lọ́run ò bá ti bá ọ jà, kò sẹ́ni tó lè bá ọ jà.
If God does not bullet you, nobody can bullet you.
Tọ́lọ́run ò bá ti ka ẹ̀bi sí Ọlọ́run, kò sẹ́ni tó lè ka ẹ̀bi sí Ọlọ́run.
Because God was at wrath with Christ because of sin.
Torí pé Ọlọ́run bínú sí Jésù Kristi torí ẹ̀ṣẹ̀ tó
All the wrath of God met upon him.
Gbogbo ìbínú Ọlọ́run ló pàdé A dá a lẹ́jọ́.
He was judged. He was judged.
A dá a lẹ́jọ́.
And was sent into dungeon.
A sì rán lọ sí ọ̀gbun àìnísàlẹ̀.
He was sent into hell.
A rán lọ sí ọ̀run àpáàdì.
He used 3 days, 3 nights in hell.
Ó lu ọ̀sán 3, òru 3 ní ọ̀run àpáàdì.
The wrath of God was upon him.
Kó lè fìdí rẹ̀ múlẹ̀ pé ìbínú Ọlọ́run wà lórí.
Isaiah, sorry, Psalm 88, Psalm 88, verse 4, verse 5, verse 6, verse 7.
Orin Dáfídì, orí 98, ẹsẹ̀ 4 sí 7.
A kà mí pẹ̀lú fún àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sí ihò.
It's not bad. It shouldn't go to hell.
Kò tọ́ fún láti lọ sí ọ̀run àpáàdì.
As he was numbered among transgressors, Isaiah 53, verse 12.
Torí pé wọ́n ti kà á mọ́ àwọn olùrékọjá.
He was numbered among transgressors.
A kà á mọ́ àwọn olùrékọjá.
He is now numbered among those judged to go to hell.
A wá kà á mọ́ àwọn ẹni tí a ti dá lẹ́jọ́ láti lọ sọ́run àpáàdì.
Jesus tasted death for us.
Jésù ó gba ìdájọ́ wa.
He went to hell on your behalf.
Ó lọ sí ọ̀run àpáàdì ní ipò wa.
My friend, listen to me tonight. You won't go to hell again in Jesus' God has judged him.
Gbọ́ mi, ìwọ ọ̀rẹ́ mi, ní àṣálẹ́ yìí, ò ní lọ sọ́run àpáàdì.
God will not judge you again.
Torí pé Ọlọ́run ti dá ẹjọ́, Ọlọ́run ò Ọlọ́run ò ní dá
God will not judge you again. Why not come to Christ tonight?
Èé ṣe tó fi wá sọ́dọ̀ Jésù
He was sent into the hall of judgment.
A rán lọ sí gbọ̀ngàn ìdájọ́.
You are reading the Bible. You are reading the Bible.
Èmi dàbí ọkùnrin tí kò ní ipá.
You understand? He could deliver himself, but he didn't deliver himself.
Ó lè gbára rẹ̀. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀.
You remember, according to the record of John, when they wanted to arrest him, he surrendered himself.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Jòhánù, nígbà tí wọ́n fẹ́ mú, ó jọ̀wọ́ ara rẹ̀.
He said he gave himself up.
Ó lóun jọ̀wọ́ ara òun.
He could send legions of angels.
Ó ló ṣeé ṣe fóun láti rán ẹgbẹẹgbẹ̀rún àwọn áńgẹ́lì.
But he didn't do that. He surrendered unto death, even unto the death of the cross.
Ó jọ̀wọ́ ara rẹ̀ títí dé orí Títí dé orí ikú, orí ikú àgbélébùú.
He opened not his mouth so that sin can be finally judged, so that demons can be expelled from your life.
Kò la ẹnu rẹ̀. Kí a lè dá ẹ̀ṣẹ̀ lẹ́jọ́ pátápátá. Kí a lè lé ẹ̀mí òkùnkùn
Shout hallelujah.
Hallelujah.
You are reading Isaiah.
Ẹni tí a kọ̀ sílẹ̀ láàárín àwọn òkú.
Rejected, rejected, Rejected.
A kọ̀ ọ́ sílẹ̀. Ó di ẹni ìkọ̀sílẹ̀.
You know, to understand that, he cried on the cross, "My God, my God, why have you forsaken me?"
Ó lè wá bó ṣe kígbe lórí pé Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tó fi kọ̀ ọ́ sílẹ̀?
God forsook him.
Ọlọ́run kọ̀ ọ́ sílẹ̀.
So that God can embrace you.
Kọ́lọ́run lè fà ọ́ mọ́ra.
If you come to Christ tonight, God will embrace you.
Tó o bá lè wá sọ́dọ̀ Ọlọ́run á fà ọ́ mọ́ra.
You will no longer be forsaken.
Ọlọ́run ò ní ta ọ́ nù.
And to demonstrate that, you know, he went into outer darkness.
Láti lè fìdí eléyìí múlẹ̀,
You are reading, you are reading, you are reading.
Bí àwọn ẹni pípa tí ó dùbúlẹ̀ ní isà òkú. Ẹni tí ìwọ kò rántí mọ́.
Can you see?
A sì ké wọn kúrò nípa ọwọ́ rẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fi mí lé ibi ìsàlẹ̀ tí ó jìn jùlọ.
Nínú òkùnkùn.
In the darkness.
Nínú ọ̀gbun.
In dungeon.
Ìbínú rẹ̀ lẹ̀ mọ́ mi lára kíkan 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 kíkan.
Your angry attached to me.
Your wrath, your wrath.
Your wrath Tightly.
Ìwọ sì fi rírú omi rẹ gbogbo bá mi jà.
All God had, he fought, he's fighting the sinner.
Gbogbo ohun tí Ọlọ́run tó bá ẹlẹ́ṣẹ̀ jà.
Àwé Ọlọ́run ò ní bá ọ jà mọ́ o.
God not fight you.
A parí.
Ìbínú lórí Jésù Olùgbàlà.
The wrath of God finished upon Jesus.
A parí ìdájọ́ lórí Jésù.
Judgment of God finished on him.
Ah, lálẹ́ yìí, Olúwa yóò ṣíjú wò ọ́.
This God will open his eyes on you.
Iṣẹ́ tó ń ṣe ṣáà ṣe sí Jésù kó lè dá ọ láre.
What has been done to Christ is to justify you.
In the midst of that darkness, God has to send light into them.
Láàárín òkùnkùn yìí, Ọlọ́run láti rán ìmọ́lẹ̀ sí i.
Suddenly there was light.
Lójijì ni ìmọ́lẹ̀ tàn.
Suddenly there was light.
Lójijì ni ìmọ́lẹ̀ tàn.
No, it was after darkness.
Ẹ mọ̀ pé inú òkùnkùn biribiri.
In Psalm 18 verse 28, suddenly there was light.
Lójijì ni ìmọ́lẹ̀ tàn.
I Quickly read that. I want to join with the pastor that can understand me. Suddenly there was. Yes.
Nítorí ìwọ ni yóò tan fìtílà mi.
Bẹ́ẹ̀ni.
Olúwa Ọlọ́run mi yóò tan ìmọ́lẹ̀ sí òkùnkùn.
Suddenly God put on his light in the midst of darkness.
Lójijì ni Ọlọ́run tan ìmọ́lẹ̀ nínú òkùnkùn.
And a single light will dispel darkness.
Iná ẹyọ kan á sì palẹ̀ òkùnkùn mọ́.
And Bible declares that.
Bíbélì sọ bẹ́ẹ̀.
In Second Corinthians chapter 4. Those of you listening to me tonight, verse 6.
Fún ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láṣálẹ́.
Second Corinthians chapter 4.
Kọ́ríńtì kejì orí kẹrin.
Verse
Nítorí Ọlọ́run,
Ẹsẹ̀ kẹjọ.
Yes.
ẹni tí ó wí pé kí ìmọ́lẹ̀ kí ó mọ́lẹ̀ láti inú òkùnkùn jáde.
God who said, "Let there be light."
Òun ni ó ti ń mọ́lẹ̀ ní ọkàn wa.
God who said, "Let there be light."
Ọlọ́run tó ní kí ìmọ́lẹ̀ kí ó wà.
Send light into the darkness of Christ.
Òun ló rán ìmọ́lẹ̀ sí òkùnkùn Jésù.
And he send light into your darkness tonight.
Á sì rán ìmọ́lẹ̀ sí òkùnkùn rẹ ní àṣálẹ́.
That light will enter your heart.
Ìmọ́lẹ̀ yìí á wọnú ọkàn rẹ.
How will that light enter your life?
Báwo la ṣe wá wọnú ọkàn rẹ?
In the beginning was the Word, and the Word was with God, and God was the Word.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà.
Was life, and the life was the light of men.
Nínú rẹ̀ ni ìmọ́lẹ̀ wà. Ìmọ́lẹ̀ náà sì
And the light shineth in darkness, and darkness cannot comprehend.
Ìmọ́lẹ̀ yìí sì ń tàn nínú òkùnkùn, òkùnkùn kò sì lè borí rẹ̀.
When the word of God enter you, those of you listen to me tonight, and you embrace the word I'm preaching to you, and you accept that this is correct, this is Bible, the light of God will penetrate to your life.
Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá wọnú rẹ̀, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní àṣálẹ́ tẹ́ ẹ sì gba ọ̀rọ̀ tí mò ń wàásù tẹ́ ẹ sì gbà pé òtítọ́ lélẹ́yìí Bíbélì. Ìmọ́lẹ̀ Ọlọ́run á wọnú òkùnkùn.
God gives you light, and light will shine in your darkness.
Ọlọ́run á fún ọ ní ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ á sì tàn nínú òkùnkùn rẹ.
Light will shine in your heart.
Ìmọ́lẹ̀ á tàn nínú ọkàn rẹ.
And when light shine in your heart, darkness can no longer overcome you again.
Òkùnkùn ò lè borí rẹ mọ́.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
By that you become children of light.
Nígbà náà ló wá di ọmọ ìmọ́lẹ̀.
The Bible in Ephesians chapter 5 verse 8, let me use that so that the moment the word enter you, you become light.
Éfésù orí karùn-ún ẹsẹ̀ kẹfà.
You become light.
Ní kété tí ìmọ́lẹ̀ bá ti wọnú ọkàn rẹ, ìwọ gan di ìmọ́lẹ̀, o ò sínú òkùnkùn.
You are no longer in
Nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan.
Because we were under the powers of darkness. We were in darkness before.
Torí pé
But now you become light.
abẹ́ agbára òkùnkùn la wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí. Ṣùgbọ́n báyìí a ti di ìmọ́lẹ̀. A ti di ìmọ́lẹ̀.
Ṣùgbọ́n nísinsìnyí, ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa.
Yes. Now, tonight, you become the light of Christ.
A ti di ìmọ́lẹ̀ Jésù.
The light of Christ will shine in you.
Ìmọ́lẹ̀ Kristi á tàn
The light of Christ enter your heart.
Ìmọ́lẹ̀ Kristi á wọnú ọkàn wa.
The word must enter you.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ kọ́kọ́ wọlé.
That's why you must listen to the Bible.
Òun ló fi yẹ ká máa tẹ́tí sí Bíbélì.
What I'm saying, don't play with it. Settle down and listen to me.
Ohun tí mò ń sọ yìí, má fi ṣeré, jókòó kó o gbọ́ mi dáadáa.
It is not holy water.
Kì í ṣe omi mímọ́.
It is not incense.
Kì í ṣe tùràrí.
It is not anointing oil that can drive demons.
Kì í ṣe òróró. Òun kọ́ ni yóò lé ẹ̀mí òkùnkùn.
There must be light in you.
Ìmọ́lẹ̀ gbọ́dọ̀ wà nínú rẹ.
There must be light in you.
Ìmọ́lẹ̀ gbọ́dọ̀ wọnú rẹ.
There must be life in you.
Ìmọ́lẹ̀ gbọ́dọ̀ wọnú rẹ.
And how can life come to you?
Báwo ni ìmọ́lẹ̀ yìí á ṣe wọnú rẹ?
How can life come to you?
Báwo ni ìyè yìí ṣe wọnú rẹ?
John chapter 5, verse 24.
Ìwé Jòhánù orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìnlélógún.
John chapter 5, verse 24.
Ìwé Jòhánù orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìnlélógún rẹ̀.
You are reading.
Lóòótọ́ lóòótọ́ mo wí fún yín.
Yes.
Ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi.
You listen to me. Anybody, king, bishop, priest, deacon, prophet, babalawo, come your king, you are king, you are soldier, you anybody that can listen to my word.
Ẹnikẹ́ni, ọba, àwọn bíṣọ̀bù, àlùfáà, abali, ohun ẹnikẹ́ni yòówù kó jẹ́ tó bá gbọ́ ọ̀rọ̀ mi.
Bible translation,
Tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́.
Read it in English. You have it with you. You have it with you. If you don't have it, come and take a Bible from me.
I assure you, most solemnly I tell you, The person whose ears are open to my words,
I assure you, I'm telling you this. Understand? Whose ears are open to my word.
Ẹnikẹ́ni tí etí rẹ̀ bá ṣí sí ọ̀rọ̀
my message.
Wait. Let your ear be open to the word of God.
Jẹ́ kí.
Etí rẹ kí ó ṣí sí ọ̀rọ̀ Ọlọ́run.
Listen to the message I'm preaching to you here.
Tẹ́tí sí ìwàásù tí mò ń kéde níbí.
No, I'm not asking to come and buy anything because they cannot drive away demons.
Mi ò sọ pé kó o wá ra ohunkóhun torí wọn lè lé ẹ̀mí
Don't buy clothes, don't buy water, don't buy the
Mi ò sọ pé kó o wá ra omi, mi ò sọ pé kó o òróró.
They cannot drive away demons.
Torí wọn lè lé ẹ̀mí òkùnkùn lọ.
They cannot drive away the prince of this world from your life.
Wọn lè lé ọmọ aládé ayé yìí lọ.
Anybody who listens, anybody who is attentive to my word, anybody who is patient to listen to me
Ẹnikẹ́ni tó bá tẹ́tí, ẹnikẹ́ni tó bá tẹ́tí sí ọ̀rọ̀, tó ní sùúrù tó sì tẹ́tí sí ọ̀rọ̀ mi, tó gbọ́ ọ̀rọ̀ mi.
What happens to him? You are reading.
And believes and trusts in And clings to
You believe it. You trust in the word. You cleave to the word you hear.
O gbàgbọ́, o gbẹ́kẹ̀lé, o dì mọ́.
When you believe, you confess.
Tó o bá gbàgbọ́, wà Tó o bá gbàgbọ́, wà sọ síta.
When you believe, you say it out. When you believe, you confess.
Ohun tó o gbàgbọ́, wà jẹ́wọ́ Ohun tó o gbàgbọ́, wà gbé ìgbésẹ̀ lórí rẹ̀.
When you believe, you act on it. You don't act as an unbeliever.
O ò gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí
Believe Christ, you embrace Christ, you don't smoke, you don't drink, you Your life is transformed immediately.
Tó o bá ti rọ̀ mọ́ Jésù, o
Your life is transformed immediately.
Ayé rẹ̀ á yí padà lẹ́sẹ̀kẹsẹ̀.
Yes, you listen to my word.
Tẹ́tí sí ọ̀rọ̀.
You believe, you trust, yes.
And relies on him who sent me.
You rely on God who sent Christ down to the world.
O sinmi lé Ọlọ́run tó rán Jésù Kristi sáyé.
You are
As possesses now eternal life.
Not tomorrow. Now, you have possess eternal life.
Kì í ṣe lọ́la o. Ṣùgbọ́n lónìí, o ti wá ní ìyè àìnípẹ̀kun.
And you will no longer go, you won't go into judgment.
He does not come into judgment.
O ò ní wọnú ìdájọ́ lọ mọ́.
That's what Christ did. That's what God did for us in Christ.
Ohun tí Ọlọ́run ṣe fún wa, tí Jésù tí Ọlọ́run ṣe fún wa ní Kristi.
When he was down in hell, God gave us life.
Nígbà tó wà nínú ọ̀run Ọlọ́run fún wa ní ìmọ́lẹ̀ nípasẹ̀ rẹ̀.
God sent His word, He gave us life.
Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó wá fún wa ní
Eternal life. And that life came in.
Ìmọ́lẹ̀ yìí sì wá.
He became alive in the spirit.
Ó wá àwa
Who was killed in the flesh and became alive in the spirit.
Ó wá di nínú ẹ̀mí ẹni tí a pa nínú ara. Ó wá di alààyè nínú ẹ̀mí.
And God now justified him in the spirit.
Ọlọ́run wá dá a láre nínú ẹ̀mí.
God removed sin from him.
Ọlọ́run mú ẹ̀ṣẹ̀ kúrò.
How did God remove sin from him?
Báwo lọ́lọ́run ṣe mú ẹ̀ṣẹ̀ kúrò?
God illustrated that by the redemption of Israel, which is the future.
Ọlọ́run ṣàpèjúwe eléyìí nípa ìràpadà tó ń bọ̀ lọ́jọ́ iwájú.
In Zechariah, I want to quickly summarize my message so that you can get me quickly.
Ẹ jẹ́ kí n ṣe àkójọpọ̀ tó lè yé wa.
In Zechariah chapter 3, Zechariah chapter 3, You see the whole nation represented by the high priest and the king.
Ìwé Sakaraya orí 3. Sakaraya orí 3. A rí níbẹ̀ tá a fi olórí àlùfáà àti ọba ṣe àpẹẹrẹ orílẹ̀-èdè.
Satan stood at their right hand.
Tí ọ̀tá èṣù dúró lọ́wọ́ ọ̀tún wọn.
The prince of this world decided to rule and to control them.
Ọmọ aládé ayé yìí wá dúró láti máa ṣàkóso ayé wọn.
And was accusing them before God.
Ó wá ń fẹ̀sùn kàn wọ́n níwájú Ọlọ́run.
And how did he accuse them?
Báwo ló ṣe fẹ̀sùn kàn wọ́n?
He put a rag of dirty clothes on them.
Ó wá gbé aṣọ èérí wọ̀ wọ́n.
And they are naked. They are dirty before God.
Wọ́n sì wá wà ní ìhòòhò.
He naked them before God.
Wọ́n wá di olóòórùn níwájú Ọlọ́run. Wọ́n di arìnhòòhò níwájú Ọlọ́run.
And he now labeled them sinners before God.
Ó wá jẹ́ kí Ọlọ́run rí wọn gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
And it's only God that can fight them.
Ọlọ́run nìkan ló sì lè bá wọn.
And when God begins to fight them, he will use Satan to execute judgment.
Nígbà tí Ọlọ́run bá sì bá wọn jà, á wá rọrùn fún èṣù láti mú ìdájọ́ ṣẹ.
If God is fighting you, demons will be running after you.
Tí Ọlọ́run bá ń bá ọ jà, àwọn ọ̀tá, àwọn ẹ̀mí búburú á máa sá, wọ́n á máa sá tẹ̀lé ọ.
Witches and wizards will be running after you.
Àwọn oṣó àti àjẹ́ á máa lé ọ kiri.
But if God shows you favor, they will all run away in a minute.
Ṣùgbọ́n tọ́lọ́run bá ti gbogbo wọn ló máa sá lọ láàrin ìṣẹ́jú àáyá.
That's why I'm going to tell you tonight, God will expel demons from your life.
Òun ni mo ṣe sọ pé Ọlọ́run á lé àwọn ẹ̀mí kẹ́mìí kúrò nínú ayé rẹ láṣálẹ́.
The prince of this world will no longer control you in the name of Jesus.
Ọmọ aládé ayé yìí ò ní máa ṣàkóso ayé rẹ mọ́.
What did God do for them there?
Kí lọ́lọ́run ṣe fún wọn?
You are reading.
A sì wọ́ Jóṣúà ní aṣọ èérí.
Yes.
Wọ́n sì dúró níwájú áńgẹ́lì náà.
Yes.
Ó sì dáhùn, ó wí fún àwọn tí ó dúró níwájú rẹ̀ pé, bọ́ aṣọ èérí nì kúrò ní ara rẹ̀.
That's the language from God. Remove this rag.
Bọ́ aṣọ èérí yìí kúrò.
Remove this rag.
Bọ́ aṣọ èérí yìí kúrò.
Remove this from him.
Bọ́ kúrò lọ́rùn rẹ̀.
You are reading. You know the meaning.
Ó sì wí fún un pé, wò ó, mo mú kí àìṣedéédéé rẹ kúrò lọ́dọ̀ rẹ.
Yes. Yes. That's the language. I remove your sin.
Mo mú
I remove your iniquity one day today.
Mo mú àìṣedéédéé rẹ kúrò lónìí.
Shout hallelujah.
Hallelujah.
That was what happened to Christ when he was in hell.
Ohun tó ṣẹlẹ̀ sí Jésù nìyí ní lọ́rùn báyìí.
I remove the sin in you.
Mo mú ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé.
Tonight, when you hold, Joshua and the high priest there did nothing. It was God that fought for them.
Joshua àti olórí àlùfáà níbí wọn ṣe nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run jà fún Tí wọn náà bá gba Jésù gbọ́ ní àṣálẹ́, Ọlọ́run ló máa jà fún ọ.
If you believe in Christ tonight, God will fight for you tonight. You can't help yourself.
O ò lè ran ara rẹ lọ́wọ́.
You say, "God, I can't deliver myself.
Wàá ní, Ọlọ́run, mi ò lè ran ara mi lọ́wọ́.
I want to come out of darkness.
Mo fẹ́ jáde kúrò kúrò Mo fẹ́ borí èyí.
I want to overcome wickedness. I want to be free from the ruler of this world.
Mo fẹ́ dòmìnira kó kúrò lọ́wọ́ alákòóso ayé
I want to be free. I can't help myself.
Mo fẹ́ dòmìnira, mi ò lè ran ara Jésù, mo gbà ọ́ gbọ́.
Jesus, I believe in you. Jesus, I believe your word.
Jésù, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́.
You know what God will do tonight?
Mo mọ tọ́lọ́run ayé.
Remove this sin from him.
Á mú ẹ̀ṣẹ̀ yìí kúrò nínú ayé rẹ̀.
Because when Jesus was there, our sin had been removed.
Torí nígbà tí Jésù wà A ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò.
Call upon his name tonight.
Pe orúkọ rẹ̀ Ẹ̀ṣẹ̀ rẹ̀ á mú kúrò.
Your sin will be removed. Your sin will be removed.
Á mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò.
Your sin will be removed.
Á mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò.
Call upon him tonight.
Ké pè láṣálẹ́.
How many of you can still help yourself?
Mélòó nínú wa ló lè ran ara wa lọ́wọ́?
How many of you cannot help yourself?
Mélòó nínú wa ni ò lè ran ara wa lọ́wọ́?
How many of you want to be free from demons?
Mélòó ló fẹ́ dòmìnira kúrò lọ́wọ́ ẹ̀mí òkùnkùn?
How many of you does not want the power of darkness to rule you again?
Mélòó ni ò fẹ́ kí agbára òkùnkùn jẹ gàba lórí ayé òun
How many of you want demons to run away from you?
Mélòó nínú wa ló fẹ́ kí àwọn ẹ̀mí kẹ́mìí kó sá jìnnà sí wa?
Just bow your head in 2 minutes.
Tẹ̀rí rẹ ba ní ìṣẹ́jú
Say, "God, I can't help myself.
Bí Ọlọ́run, mi ò lè ran ara mi lọ́wọ́.
I want you to free me from the forces of darkness.
Mo fẹ́ kó o sọ mí dòmìnira kúrò lọ́wọ́ agbára òkùnkùn.
Don't allow demons to rule me again.
Má jẹ́ kí agbára òkùnkùn kó jẹ gàba lórí ayé mi mọ́.
I believe in Jesus.
Mo gba Jésù.
I believe in his blood.
Mo gba ẹ̀jẹ̀ rẹ̀.
I can't help myself.
Mi ò lè ran ara mi lọ́wọ́.
Deliver me, O God.
Gbà mí, Ọlọ́run.
Deliver me, O God.
Gbà mí, Olúwa.
I hold on to the name of Jesus.
Orúkọ Jésù ni mo rọ̀ mọ́.
Say it again. I hold to the name of Jesus.
Mo rọ̀ mọ́ orúkọ Jésù.
I hold only to the name of Jesus.
Orúkọ Jésù nìkan ni mo rọ̀ mọ́.
Deliver me tonight.
Tú mi sílẹ̀ ní àṣálẹ́.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù.
Tonight, your sins are removed.
Láṣálẹ́ yìí, a mú ẹ̀ṣẹ̀
In the presence of God, your sins are removed.
Níwájú Ọlọ́run, a mú ẹ̀ṣẹ̀
In the name of Jesus, your sins are removed.
A mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò ní orúkọ Jésù.
You know when God, amen.
Àmín.
Say amen to that. When God did that for Jesus, he was in the dungeon.
Nígbà tí Ọlọ́run ṣe eléyìí fún Jésù, ó wà nínú ọ̀gbun.
And what they did for the high priest there is what God did for him.
Ohun tí wọ́n ṣe fún olórí àlùfáà ní Sakaraya yìí náà lọ́lọ́run ṣe fún.
What did God do for this man of God?
Kí lọ́lọ́run ṣe fún
To us, after the sin had been removed, what did they do for him? You are reading Zechariah chapter 3.
Ó sì wí pé,
Yes.
jẹ́ kí wọ́n fi láwàní mímọ́ wé e ní orí.
Change his dress. Change his garment.
Ẹ pààrọ̀ aṣọ rẹ̀. Ẹ pààrọ̀ aṣọ rẹ̀.
Change his garment.
Ẹ pààrọ̀ aṣọ rẹ̀.
Give him righteousness.
Ẹ fún ní aṣọ òdodo.
Give him righteousness.
Ẹ fún ní òdodo.
Change his status.
Ẹ yí ipò rẹ̀ padà.
Change his condition.
Ẹ yí ipò rẹ̀ padà.
Change his condition.
Ẹ yí ipò rẹ̀ padà.
You will succeed from now.
Wàá bẹ̀rẹ̀ sí ní
You will succeed from now. Your status will change tonight.
Ẹ yí ipò rẹ̀ padà.
Your condition will change tonight.
Ipò rẹ̀ gbọ́dọ̀ yí padà.
You won't dwell where demons can rule you again.
O ò ní wà ní ibi tí ẹ̀mí òkùnkùn á ti máa
Give him righteousness. Give him righteousness.
Ẹ fi aṣọ òdodo wọ̀ ọ́.
That's why Jesus said in that chapter 61, Isaiah 61, said, "I will rejoice in my God
Òun ni Jésù ṣe sọ ní Àìsáyà Ó ní mò ń yọ̀ nínú Olúwa mi.
because he died nakedly as a sinner.
Torí pé ó kú gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
Before he came out of hell, God gave him righteousness.
Kó tó jáde kúrò lọ́run. Ọlọ́run ti fún ní òdodo.
In verse 10, "I will rejoice in you because he has changed my garment."
Ní ẹsẹ̀ Màá máa yọ̀ nínú
Èmi yóò yọ̀ gidigidi nínú Olúwa.
Torí pé ó ti ó ti pààrọ̀ aṣọ rẹ̀.
Yes.
Ọkàn mi yóò yọ̀ nínú Ọlọ́run mi.
Why?
Nítorí ó ti fi agbádá wọ̀ mí.
Yes.
Ó ti fi aṣọ òdodo bò mí.
That is righteousness.
Òdodo.
Clothe me with righteousness.
Ó fi aṣọ òdodo wọ̀ mí.
Righteousness became his armor.
Òdodo wá di ohun ìjà tó gbé wọ̀.
Righteousness became his clothing.
Òdodo wá di ẹ̀wù rẹ̀.
The moment righteousness became your clothing, how will that righteousness become your own?
Ní kété tí òdodo bá ti di aṣọ rẹ̀, báwo lòdodo yìí á ṣe wá jẹ́ tìrẹ?
Romans chapter 3.
Ìwé Róòmù orí 3.
God's righteousness, how will it become your own?
Òdodo Ọlọ́run, báwo la ṣe di tìrẹ?
Romans chapter 3.
Ìwé Róòmù orí 3.
You can read from verse 24.
Láti ẹsẹ̀ 24 rẹ̀.
Yes, how does it become?
Àwọn ẹni tí a ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀.
Without doing anything tonight, without any ritual, without even weeping, Only say, "Jesus, here I am."
Láì ṣe ohunkóhun ní àṣálẹ́, láì sí ẹbọkẹ́bọ, láì sí ẹkún. Kó o kàn sọ pé Olúwa, èmi nìyí.
God will justify you freely.
Ọlọ́run á sì dá ọ láre lọ́fẹ̀ẹ́.
God will remove sin from you.
Ọlọ́run á mú ẹ̀ṣẹ̀ kúrò.
Sin will no longer rule you again.
Ẹ̀ṣẹ̀ ò ní jẹ gàba lórí ayé rẹ.
The blood of Jesus will cleanse your sin.
Ẹ̀jẹ̀ Jésù á wá wẹ̀ ọ́.
All the sins you have been committing from Is in Christ. He paid the price.
Ìdáǹdè rẹ, ìràpadà rẹ wà nínú Kristi Jésù, ó ti san gbèsè rẹ̀.
Tí Ọlọ́run gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Tó ti kọ́ Ètùtù ni Jésù jẹ́ o.
Jesus is our atonement.
Inú ẹ̀jẹ̀ Jésù ní ìwẹ̀nùmọ́ wà o.
Only in the blood of Jesus
Omi àdúrà ò lè wẹ̀ ọ́ o. Fúlàní ò lè san gbèsè.
Not even incense.
Tó bá ti pe Jésù wọlé lálẹ́ yìí, pé mi ò lè ràn mí lọ́wọ́.
Once you call Jesus I can't help myself.
Ọlọ́run ò ní rí ọ ní ẹlẹ́ṣẹ̀.
God will no more see you He will see you as righteous.
Á rí ọ ní olódodo. Ojú tọ́lọ́run fi wọ̀ ọ́ yẹn ló máa lé ọ̀tá lọ.
The way God perceive you, that's what sent enemy away.
Tó bá ti gbé aṣọ òdodo yẹn wọ̀ ẹ́, gbogbo ẹ̀mí kẹ́mi tó bá rí ọ wá fi gbó sọ̀nù.
Once you put that garment Every evil spirit will run away.
Ní orúkọ Jésù, wọ́n á fi gbó sọ̀nù.
They will run away in the name of Jesus.
Romans chapter 4, verse 25.
Ìwé Róòmù orí 4.
Let me round up quickly.
Ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa. Tí a sì jíǹde nítorí ìdáláre wa.
When Jesus rose from the dead, the demand of justice have been met.
Nígbà tí Jésù jíǹde kúrò nínú òkú, ó ti bá ohun tí Ọlọ́run fẹ́, ó ti bá a pàdé.
God was satisfied.
Ọlọ́run gba ìtẹ́lọ́rùn nípasẹ̀
If God was not satisfied, Jesus would not rise up.
Ìbá ṣe pé Ọlọ́run ò gba ìtẹ́lọ́rùn ní Jésù kì bá ti jíǹde.
Anybody that now come to Jesus and say, "Help me, oh God.
Ẹnikẹ́ni tó bá wá wá sọ́dọ̀ Jésù tó ní Jésù ràn mí lọ́wọ́.
Deliver me, oh God.
Ọlọ́run ràn mí lọ́wọ́.
I want to be free, oh God."
Mo fẹ́ dòmìnira.
Immediately you are justified.
Lẹ́sẹ̀kẹsẹ̀
God will not see you as a sinner again.
Ọlọ́run ò ní rí ọ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
And demons will run away from you in the name of Jesus.
Ẹ̀mí òkùnkùn àwọn ẹ̀mí òkùnkùn á bẹ̀rẹ̀ sí ní sá fún ọ.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Because you now have the nature of God in you.
Torí pé ẹ̀dá Ọlọ́run ti wá ń gbé nínú rẹ̀.
You now have the nature of God in you.
O ti ní ẹ̀dá Ọlọ́run nínú rẹ̀ báyìí.
You are now you now have life of God in you.
O ti ní ìyè Ọlọ́run nínú rẹ̀.
You know what will happen?
Ohun tí a ṣẹlẹ̀.
The moment that happened to Jesus, in Psalm 18, verse 40 and 40, 41.
Ní kété téléyìí ṣẹlẹ̀ sí Jésù. Lórí Dáfídì orí kejìlélógún ẹsẹ̀ ẹsẹ̀ 40 sí 41.
Àwọn ọ̀tá mi padà fún mi pẹ̀lú.
All your enemy will turn back tonight.
Àwọn ọ̀tá rẹ̀ á pẹ̀yìn dà lẹ́yìn rẹ̀ látàṣálẹ́.
Because of righteousness.
Torí òdodo tó o ti gbé wọ̀.
You are now righteous.
Torí pé o ti di olódodo.
You have God's righteousness.
O ti ní òdodo Ọlọ́run
Say that I have God's righteousness.
Mo ní òdodo Ọlọ́run, sọ bẹ́ẹ̀.
I have life.
Mo ní ìyè.
I'm justified.
A ti dá mi láre.
I'm no longer a sinner.
Mi ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀ mọ́.
I am redeemed.
A ti rà mí padà.
I have life.
Mo ní ìyè.
I have life.
Mo ní ìyè.
Hallelujah.
Hallelujah.
Your enemy will turn back.
Àwọn ọ̀tá rẹ̀ á pẹ̀yìn dà lórúkọ Jésù.
You don't need to do anything to them. They will return to where they are.
Wọ́n á padà síbi tó ti wá.
They will return to where they are.
Wọ́n á padà síbi tó ti wá.
They will try to fight. God will not listen to your enemy again.
Wọ́n á gbìyànjú láti jà ṣùgbọ́n Ọlọ́run ò ní tẹ́tí sí ọ̀tá lórí ọ̀rọ̀.
They will try. God will never listen to them again.
Wọ́n á gbìyànjú ṣùgbọ́n Ọlọ́run ò ní tẹ́tí sí.
All the forces of darkness will retreat to where they come from.
Gbogbo agbára òkùnkùn á pẹ̀yìn dà.
And will march them under your feet.
Wàá sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ.
Anytime you mention the name of Jesus, they will fall down.
Nígbàkúgbà tó bá ti dárúkọ Jésù, ṣubú á bá wọn.
Anytime you call Jesus, they will fall back.
Ní kété tó bá ti porúkọ Jésù, wọ́n á ṣubú níwájú rẹ.
All the enemy destroy your life will return to their base.
Láṣálẹ́ yìí, gbogbo ọ̀tá tó ń da ayé rẹ rú, wọ́n á padà síbi tó ti wá.
Just prove me tonight whether I'm a liar or I'm
Ìwọ dán mi wò láṣálẹ́ yìí bóyá irọ́ ni mò ń pa.
Remove all the charms in your house.
Ìwọ kó gbogbo àwọn oògùn tó ti so mọ́lé kúrò.
Do away with holy water.
Dó gbogbo àwọn omi tó ti kó sínú ilé Kó o ní Jésù, mo rọ̀ mọ́ ọ láṣálẹ́ yìí.
And say, "Jesus, I come to you tonight. Come into my life.
Wọnú ayé mi wá.
Come into my life.
Bẹ̀ mí wò láṣálẹ́ yìí.
I can't help myself.
Mi ò lè ran ara mi lọ́wọ́.
Prove me tonight whether I'm You see, from tonight you will sleep soundly.
Ìwọ fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ láṣálẹ́ yìí. Wàá rí láti àṣálẹ́ yìí lọ, oorun àlàáfíà ni wàá
That bad dream will disappear.
Gbogbo àlákàlà yìí, àlákàlà tó ń lá, á pòórá.
That bad dream will disappear.
Gbogbo àlákàlà á jìnnà sí ọ.
Your business will begin to prosper.
Okòwò rẹ̀ á bẹ̀rẹ̀ sí ní gbèrú.
Your business will begin to prosper.
Okòwò rẹ̀ á bẹ̀rẹ̀ sí ní gbèrú.
With immediate effect, the sickness of demons in your life will jump out.
Gbogbo àwọn àìsàn tí ẹ̀mí òkùnkùn ti fi lé ọ lára á ṣe gáfárà.
All the forces of the devil in your life will vanish.
Gbogbo ẹ̀mí kẹ́mìí tó ń bá ọ kọ́wọ̀ọ́rìn á ṣe gáfárà fún ọ.
Because Christ has come in.
Torí pé Jésù ti wọlé.
Can you say, "Jesus, come into my life"?
Ṣé o lè pe Jésù wọlé sí àṣálẹ́?
Jesus, come into my life.
Ṣé o lè sọ pé wọlé sínú ayé Máa bọ̀ nínú ayé mi.
Jesus, come into my life. I can't help myself.
Mi ò lè ran ara mi.
I believe in you.
Mo gbà ọ́ gbọ́.
I trust you.
Mo gbẹ́kẹ̀lé ọ.
I rely on you.
Mo sinmi lé ọ.
I rely on the blood of Jesus.
Mo sinmi lé ẹ̀jẹ̀ Jésù.
I rely on the name of Jesus.
Mo sinmi lé orúkọ Jésù.
Hold my hand, O God. Hold my hand, O God. Here I am, O God. Here I am, O God. I hold to the blood of Jesus.
Mo rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù.
I hold to the blood of Jesus.
Mo rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù.
I hold to the
Mo rọ̀ mọ́ orúkọ Jésù.
In Jesus' name we pray.
Orúkọ Jésù.
Tonight you are justified.
Láṣálẹ́ yìí o gba ìdáláre.
Immediate effect, your enemy turn back.
Àwọn ọ̀tá pẹ̀yìndà lẹ́yìn rẹ̀.
Your enemy turn back.
Àwọn ọ̀tá rẹ̀ pẹ̀yìndà.
God will not listen to your enemy again.
Ọlọ́run ò ní tẹ́tí sí ọ̀tá
You are free and free indeed.
Ó dòmìnira ní orúkọ Jésù. Ó dòmìnira ní Ní orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Before I finish, let me say this.
Ẹ jẹ́ kí n sọ eléyìí kí n tó
All that you have lost, you will recover.
Gbogbo ohun tó ti pàdánù
All that you have lost, you will recover.
Gbogbo ohun tó ti pàdánù á padà wá.
There was a time David left his house and the enemy came and carried all that had been lost.
Ọba Dáfídì ó kúrò nílé lọ sí ojú ogun Àwọn ọ̀tá wá wá.
Carried everything. You know what David did there was what Jesus did for us in hell.
Ohun tí Ọlọ́run ṣe fún nígbà náà ni Jésù ṣe fún wa.
David fought the battle.
Ọ̀tẹ́ Dáfídì ja ogun náà.
And the root of David has fought the battle for us.
Gbòǹgbò ìdílé Jésè sì ti jagun náà fún wa.
He ran and he pursued his enemy.
Ó lé ọ̀tá, ó bá wọn.
And he met them.
Ó bá wọn.
He marched them on his feet.
Ó tẹ̀ wọ́n mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀.
And he recovered all that had been taken away.
Ó sì gba gbogbo ohun tí wọ́n ti kó gba owó ìkólọ rẹ̀.
In First Samuel chapter 30, verse 16, he recovered all for us.
Samuel kìíní orí 30. Ó gba gbogbo rẹ̀ fún wa.
That was David then.
Dáfídì nìyẹn nígbà náà lọ.
And the root of David now, our righteousness has come.
Gbòǹgbò ìdílé Jésè sì ti wá, ìyẹn òdodo wa.
All that you have lost, you will recover to.
Gbogbo ohun tó ti pàdánù ìwọ náà ìkólọ rẹ̀ Ìlera rẹ̀ á padà.
Health will be restored. Peace will be restored.
Àlàáfíà rẹ̀ á padà.
Those of you who should be pregnant and not pregnant, you will be pregnant.
Ẹ̀yin tó yẹ ká ti lóyún dàdí ní oyún dé Ètò okòwò rẹ̀ á padà sáyé rẹ̀.
Your business will be restored. You begin to flourish.
Wàá wá máa gbilẹ̀.
You begin to prosper.
Wàá máa tẹ̀síwájú.
Because God has given you life.
Torí pé Ọlọ́run ti fún ọ ní ìyè.
You are, you are no longer under God's judgment.
O ò sí lábẹ́ ìdájọ́ Ọlọ́run.
You won't go to hell.
O ò lọ sọ́run.
All that you have lost, recover.
Gbogbo ohun tó ti pàdánù.
Recover all.
Wàá gba ìkólọ rẹ.
Recover your joy.
Gba ìkólọ rẹ.
Recover your peace.
Gba àlàáfíà.
Recover your health.
Gba ìlera rẹ.
Bow your head. I want to pray for you before I Jesus, here I am.
Tẹ̀rí rẹ ba kí n gbàdúrà. Jésù, èmi nìyí.
Jesus, here I am.
Èmi nìyí níbí.
You become my Lord tonight.
Ó di Olúwa mi ní àṣálẹ́.
You become my Lord tonight.
Ó di Olúwa mi ní àṣálẹ́.
I am free from condemnation tonight.
Ó dòmìnira kúrò lọ́wọ́ ìdálẹ́bi.
I hold on you tonight.
Mo rọ̀ mọ́ ọ ní àṣálẹ́.
Because of that, oh God, you have expelled the enemy once and for all.
Torí eléyìí, Ọlọ́run. Ó ti lé ọ̀tá jáde lẹ́ẹ̀kan ṣoṣo náà.
The prince of this world will no longer rule them again.
Ọba aládé ayé yìí ò ní jẹ gàba
And I free them from the prince of darkness.
Mo sọ wọ́n dòmìnira kúrò lọ́wọ́ agbára.
Because of your God's righteousness.
Torí òdodo ìwọ Ọlọ́run.
You are now clothed with the righteousness of God.
A ti fi òdodo Ọlọ́run wọ̀ ọ́ lẹ́wù.
You are now clothed with the righteousness of God.
A ti fi òdodo Ọlọ́run wọ̀ ọ́ lẹ́wù.
And no weapon formed against you shall prosper.
Kò sì sí ohun ìjà tí yóò jẹ́
Every tongue that rises against you, they are condemned tonight.
Gbogbo ahọ́n tó bá dìde sí ọ la ó
Recover all. Recover your health.
Gba ìkólọ rẹ, gba
Recover your peace. Recover your business. Recover your child. Recover all that have been taken away. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Continue to sleep soundly tonight. You live well from tonight. All is well with you. In the name of Jesus. In the name of Jesus. This is the heritage of believers.
Ogún àwọn ènìyàn Ọlọ́run.
This is the heritage of believers.
Ogún àwọn ènìyàn mímọ́.
Your righteousness is from God.
Òdodo wa láti
So you are free and free indeed. You are free and free indeed. In the name of Jesus. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Rise on your feet wherever you are.
Dìde níbikíbi tó bá wà.
And say, "God, I thank you tonight.
Kó o ní Olúwa o ṣé o.
God, I bless you tonight."
Kó o ní mo bùkún fún orúkọ rẹ.
Thank you tonight.
Ẹ ṣé o.
Àwọn alábàá àwọn
Olúwa Ọlọ́run wa, ẹ ṣé o. Olúwa Ọlọ́run wa, ẹ ṣé o. A dúpẹ́ torí pé a ti di ti yín ní àṣálẹ́ yìí. A ti kúrò lọ́wọ́ Sàtánì.
No more in the hand of Satan.
A ì ṣe ní Sàtánì mọ́.
No more in
A ì ṣe ẹrú Sàtánì mọ́. Ṣùgbọ́n a ti di ti Ọlọ́run.
God belongs to God.
Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Tayọ̀tayọ̀ la fi gbọ́ ọ̀rọ̀ yìí la ń lọ lé ní àṣálẹ́ yìí.